A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Lánàá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè bu ọwọ́ lu ìwé àṣẹ Executive Order lórí òfin àkọọ́lẹ̀ ọkọ̀ àti àmójútó tí wọ́n fi ṣe ìdíwọ́ fún lílọ-bíbọ̀ ọkọ̀ alùpùpù tí gbogbo ènìyàn mọ̀ sí ọ̀kadà láàárín aago 10:30 alẹ́ sí aago 5:30 ìdájí lójoojúmọ́. Gómìnà Mákindè fìdí ẹ̀ múlẹ̀ wípé àṣẹ yìí jẹ́ ara ìgbésẹ̀ tí ó ṣe pàtàkì láti fi ró ètò ààbò lé ní ìpínlẹ̀. Níbi ó ti ń bu ọwọ́ lu ìwé àṣẹ nínú ọ́fíìsì rẹ̀ ní gómìnà ti ní àwọn ṣe èyí láti fi dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ó fi kún un wípé àṣẹ yìí pọn dandan lẹ́yìn tí àwọn ṣe àwárí wípé ọkọ̀ àti alùpùpù tí wọn kò fi orúkọ rẹ̀ sílẹ̀ ni wọ́n fi ń ṣiṣẹ́ láabi ìwà ọ̀daràn láàárín ìpínlẹ̀, bí ó ti ṣe àpẹẹrẹ ìjínigbé akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí ó wáyé láìpẹ́ yìí ní ìjọba ìbílẹ̀ Oríire ìlú Ògbómọ̀ṣọ́. Gómìnà wàá fi dá àwọn olùgbé lójú wípé gbogbo àwọn tí wọ́n jí gbé ni wọ́n máa padà ní ayọ̀ àti àlàáfíà nítorí ìjọba ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró. Ó wáá rọ àwọn olùgbé kí wọ́n má ṣi dídákẹ́ ìjọba mú fún wípé wọn kò gbé ìgbésẹ̀ nítorí àwọn kò gbàgbé tàbí já àwọn tí ó wà ní ìgbèkùn jù sílẹ̀. Bákan náà ni ìjọba rọ àwọn olùgbé kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, wà ní ìṣọ̀kan pẹ̀lú ìgboyà láì wo ti ìṣòro ààbò tí wọ́n ń là kọjá, bí ó ti ní ó sàn kí wọ́n fèsì pẹ̀lú ìgboyà tí yóò pèsè àṣeyọrí ju ìbẹ̀rù lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àjọ elétò ìdìbò INEC ti ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú wípé àwọn kò tẹ́wọ́ gba ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe lẹ́yìn tí gbèdéke 30 ọjọ́ oṣù karùn-ún tẹnubẹ́po, àyàfi bí ilé-ẹjọ́ tó ga jù lọ bá yí ìpinnu ìdájọ́ ilé-ẹjọ́ gíga padà lórí èyí. Kọmíṣánná Gbogboògbò tí ó tún jẹ́ alága ìgbìmọ̀ lórí ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Kudu Haruna ni ó ṣe àfihàn yìí níbi ìfọ̀rọ̀jomitoro-ọ̀rọ̀ pẹ̀lú akọ̀ròyìn. Ó ṣe ìmọ̀ràn wípé ẹgbẹ́ òṣèlú gbọ́dọ̀ tẹ̀lé ìlànà òfin ètò ìdìbò ọdún 2026 títí di ìgbà tí ilé-ẹjọ́ gíga yóò fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Àlàyé Kọmíṣánná INEC yìí ń wáyé lẹ́yìn ìjà òfin tí ó ṣúyọ lórí timetable fún ẹgbẹ́ òṣèlú láti fi ṣe àgbékalẹ̀ ètò ìdìbò abẹ́lé àti ìyànsípò olùdíje síwájú ìdìbò gbogboògbò ọdún 2027. Níbi ìdájọ́ tí adájọ́ Mohammed Umar láti ilé-ẹjọ́ gíga ìlú Àbújá gbé kalẹ̀ ni ó ti wọ́gi lé apá kan òfin INEC àti ọjọ́ tí wọ́n mú fún ètò ìdìbò ọdún 2027. Níbi ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú Youth Party pè tako INEC ní adájọ́ Umar ti fìdí ẹ̀ múlẹ̀ wípé INEC kò lè gé timetable kúrú fún àgbékalẹ̀ àkọọ́lẹ̀ ọmọ ẹgbẹ́ àti pàtíkúlàsì wọn. Bákan náà ní ilé-ẹjọ́ ní INEC kò lè yí timetable tí wọ́n ti pèsè kalẹ̀ padà lábẹ́ òfin, wípé INEC ṣe kọjá ohun tí ó wà nínú òfin ìdìbò ọdún 2026. Lẹ́yìn èyí ni INEC pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti fi fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ wọn lọ pẹ̀lú ìlànà òfin. Ṣùgbọ́n kò pé wákàtí 24 tí INEC pe ẹ̀sùn kòtẹ́milọ́rùn ní adájọ́ James Omotosho láti ilé-ẹjọ́ gíga fìdí agbára tí INEC ní láti ṣe àgbékalẹ̀ timetable kí wọ́n sì tún yí i padà múlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti sọ ìdí tí ó fi nífẹ̀ẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu ju àwọn adarí olóṣèlú yòókù lọ. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Àbújá ní Wike ti ní okun àti ìgboyà àti ṣe ìdánimọ̀ ìdìtẹ̀ jẹ́ ọ̀kan gbòógì ìwà adarí, Tinubu sì ti ṣe àfihàn yìí lẹ́nu ìṣèjọba rẹ̀. Lórí ti Rotimi Amaechi àti ẹgbẹ́ ADC, Wike ní arákùnrin òun ní Amaechi, òun sìn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ nígbà ìṣèjọba rẹ̀. Nígbà tí òun rí i wípé Àtíkù ni ó fẹ́ bá díje papọ̀, òun rí gbogbo rẹ̀ gẹ́gẹ́ bí ìpètepèrò set-up. Bí ó bá ṣe wípé ó pe òun ni, Òun ìbá gbà á nímọ̀ràn tako ìdíje láti ADC nítorí àpẹẹrẹ fi ojú hàn wípé wọn ò lè ṣe òtítọ́ pẹ̀lú rẹ̀. Wike ní, fún àpẹẹrẹ àwọn tí wọ́n kóra jọ sí ADC, òun rẹ́rìn-ín nígbà tí òun rí David Mark nítorí bí ènìyàn bá ti bá àwọn kan ṣe tí ó mọ ìwà àti ìṣe wọn. Àtíkù ni ó pète-pèrò rẹ̀ láti òkè dé ìsàlẹ̀ 100%. Wike ní nínú òṣèlú kò sẹ́ni lè dẹ páńpẹ́ fún òun, àwọn mọ ara àwọn gẹ́gẹ́ bí olóṣèlú. Ta ni ó sọ wípé irúfẹ́ àgbékalẹ̀ bẹ́ẹ̀ kò ní ṣe ojúsàájú? Ta ni ó sọ wípé irúfẹ́ ìdìbò bẹ́ẹ̀ kò ní kọsẹ̀? Ó ní wọ́n fi ọgbọ́n fa Amaechi wọnú ẹgbẹ́ pẹ̀lú ariwo ìjọba ò dára. Ṣé àwọn tí wọ́n fẹ́ jà fún ará ìlú rèé? Àwọn kò kóra jọ nítorí àti jẹ́ coalition, òun sì sọ èyí láti ìbẹ̀rẹ̀. Lẹ́yìn tí Òbí rí bí gbogbo rẹ̀ ṣe ń lọ wípé Àtíkù ni wọ́n fi ń gbè ló yáa bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n arákùnrin rẹ̀ rò wípé bí Òbí ṣe lọ, òun yóò ní àǹfààní láì mọ̀ wípé gbogbo ojúnà ni wọ́n ti dí fún Àtíkù, wọ́n dẹ páńpẹ́ gbogbo wọn sì kó sí i. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àwọn adàlúrú kan ni a gbọ́ wípé wọ́n lọ́ọ́ ṣe ìkọlù sí agbègbè Ngbosi ní Ìdògù, ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀, ìpínlẹ̀ Ondo, tí wọ́n fi ba ilé méjì jẹ́ tí wọ́n tún jí ọmọ ọdún 9 kan gbé ní òwúrọ̀ kùtùkùtù àná ọjọ́ Etí. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé àwọn adàlúrú yìí wọ inú ìlú láàárín aago 1 òru tí wọ́n ń yìnbọn kíkankíkan láti fi ṣẹ̀rùba àwọn olùgbé. Wọ́n ní ilé méjì ni wọ́n bàjẹ́ kí wọ́n tóó wáá jí ọmọdékùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olúwatóbi tí ó jẹ́ ọmọ pásítọ̀ láàárín ìlú, Isaac Ọláṣẹ́bìkan gbé. Orísun ìròyìn kan ṣàlàyé wípé lọ́gán tí ìró ìbọn bẹ̀rẹ̀ sí í dún ni àwọn olùgbé sá lọ sí ìlú nítòsí lọ́ọ́ fi ara pamọ́. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ DSP Àbáyọ̀mí tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní ìgbìyànjú tí ń lọ lọ́wọ́ àti gba ọmọ tí wọ́n jí gbé kalẹ̀ kí wọ́n ráwọ́ tó àwọn ajínigbé. DSP ṣàlàyé wípé ikọ̀ ọlọ́pàá ẹkùn ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ wíwá àwọn afurasí ajínigbé tí wọ́n jí ọmọ ọdún 9 gbé níbi ìkọlù sí àwọn olùgbé Ngbosi Quarters Ìdògù ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀. Níbi ìkọlù ní Ọ̀gbẹ́ni Ọláòṣèbìkan ti sá gba inú igbó kí wọ́n tóó rí ọmọ rẹ̀ jí gbé. Bákan náà ni Ọ̀gbẹ́ni Joel Ọwálẹ́kan náà ṣe ẹ̀sùn wípé ẹgbẹ́ yìí kan náà ba ilé rẹ̀ jẹ́ níbi wọ́n ti ń gbìyànjú àti wọlé, ṣùgbọ́n tí òun ríbi sá mọ́ wọn lọ́wọ́. Ó fi kún un wípé wọ́n ti darí ikọ̀ Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá lọ ibi ìṣẹ̀lẹ̀ àti àwọn ojúnà tí ó ṣeé ṣe kí àwọn wọ̀nyí gbà gbé ọmọ yìí sá lọ. Èyí ń wáyé bí àwọn afurasí adàlúrú ṣe ṣe ìkọlù sí Forward Operating Base (FOB) iléeṣẹ́ ológun ní Mandaragirau, ìpínlẹ̀ Borno, tí wọ́n sì ṣekú pa ológun márùn-ún, kó àwọn ohun èèlò tí ó wúlò fún iṣẹ́ ológun lọ. Ìkọlù yìí wáyé láàárín aago 3 òru ọjọ́ Etí. Bákan náà ni wọ́n ṣekú pa ọmọ ẹgbẹ́ CJTF mẹ́ta bí wọ́n ti gbé àwọn tí wọ́n fi ara pa pẹ̀lú ọkọ̀ òfuurufú airlifted lọ fún ìtọ́jú. Adelé adarí ìròyìn láti olú iléeṣẹ́ Task Force ní Àríwá Ìlà-Oòrùn Operation Hadin Kai, Lt Col Haruna M. Sani ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde. Ó ní ikọ̀ ológun ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn adàlúrú yìí níbi ìkọlù. Ó fi kún un wípé ikọ̀ ológun FOB ti gbé gbogbo ìgbésẹ̀ láti fi dáàbò bo ìlú lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí káàkiri àríwá ìlà-oòrùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti kí Alákòóso àgbà fún ìjọ Deeper Christian Life Ministry, Pásítọ̀ William Fọlọ́runṣọ́ Kúmúyì fún ti ọjọ́ ìbí ọdún 75 85 bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ẹrú Ọlọ́run tí ìgbésí ayé àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní ipa lára ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ènìyàn jákèjádò orílẹ̀-èdè àti lágbàáyé. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú, Báyọ̀ Ọ̀nànúgà ní ààrẹ ti bá olùṣọ́-àgùntàn yìí yọ ayọ̀ ọjọ́ ìbí lónìí ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2026. Ààrẹ gbóríyìn fún Pásítọ̀ Kúmúyì lórí iṣẹ́ àṣelẹ̀ rẹ̀ ọjọ́ pípẹ́, ìgbàgbọ́, ìmọ̀ àti ìfarajìn bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti lò kọjá 50 ọdún lẹ́nu iṣẹ́ Olúwa àti ìpèsè àtìlẹ́yìn fún ti ẹ̀mí sí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́. Bákan náà ni ààrẹ mọ rírì ìjíhìnrere Kúmúyì nípasẹ̀ Global Crusade with Kumuyi (GCK).
UK, bí ó ti ní ọ̀rọ̀ ìyànjú rẹ̀ fún ìrètí àti ìgbaniníyànjú ti ré kọjá inú ìjọ nìkan ṣùgbọ́n tàn ká gbogbo ẹnu ibodè orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.